Àwọn agbébọnrin kan tún gbìnàyà o nípínlẹ̀ Ondo. Wọ́n sọ gbogbo aráàlú sínú hílàhílo láìsùn ọdún tuntun. Kódà inú igbó lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sùn mọ́jú o. Wọn ò tẹ́lẹ̀rú ẹni tí ń lọ sínú àdúrà ìsùn ọdún o. Kódà gbogbo àgọ́ ọlọ́pàá tí ń bẹ ń bẹ̀, bí bọ̀m̀bù ni wọ́n jù ní o. Kò kàn tí ẹ̀ yé wa, gbogbo ẹ̀ ń dún gbàgbàgbàgbà. Kọ́lọ́n kó kó wa yọ ni. Ẹ̀yin èèyàn wa, ìkànnì Àràbà rèé, a sì ń kí gbogbo ẹ̀yin èèyàn wa wípé a kú ọdún tuntun o. Ọdún 2026 yìí, ọdún ayọ̀ ló máa jẹ́ fún gbogbo wa o. Ṣùgbọ́n ìròyìn eléyìí kò dùn mọ́ni nínú o. Bó ti jẹ́ wípé àwọn ikọ̀ agbébọn kan wọ́n kọlu ìlú kan nípínlẹ̀ Ondo níjọba ìbílẹ̀ Ọ̀wọ̀ local government ni o. Ìlú kan tí wọ́n ń pè ní Ìpèlè, ibẹ̀ gangan ni wọ́n kọlu o. Ní nǹkan bí ọwọ́ aago 10 ó kù ṣẹ́jú 15, òun ni wọ́n ní àwọn ọkọ̀ agbébọn ọ̀hún ni wọ́n ya wọnú ìlú ọ̀hún o, tí wọ́n sì ń yìnbọn ní kòṣẹkòṣẹ. Ẹ wá wo gbogbo àwọn èèyàn bí wọ́n ṣe ń sá kíjokíjo, oníkálukú ní ń sáfẹ̀mí ẹ̀. Wọ́n ní báwọn kinní burúkú yìí bí wọ́n ṣe wọnú ìlú, wọ́n ní wọ́n tó bíi 30 èèyàn tí wọ́n gbébọn lọ́wọ́ tí ìbọn ń ró ní kòṣẹkòṣẹ o. Wọ́n ní ṣùgbọ́n bí wọ́n ti wọnú ìlú, àgọ́ àwọn ọlọ́pàá, ìyẹn divisional police headquarters tó wà nílùú Ìpèlè, wọ́n níbẹ̀ ni wọ́n mórí lé o. Wọ́n ní bí wọ́n ṣe débẹ̀ báyìí nìbọn ń ró ní kòṣẹ́kòṣẹ́ o. Àwọn kan ní dynamite ni wọ́n jù o. Gbogbo àgọ́ ọlọ́pàá lẹ́yìn náà ń wò yẹn, gbogbo ẹ̀ lẹ́ ń wò tí wọ́n ti wó lulẹ̀. Kódà gbogbo mọ́tò tí ń bẹ ń bẹ̀ òun ni wọ́n dáná sun. Èmi ní gbogbo àwọn ọ̀kadà tí ń bẹ ń bẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n sọ síná o. Kọ́lọ́n kó mọ̀ kó wa yọ láìsùn ọdún tuntun táwọn èèyàn tí wọ́n wà nù léèsìn tọ́pọ̀lọpọ̀ ń gbàdúrà wípé àwọn ti fẹ́ wọnú ọdún tuntun, kọ́lọ́n kó ṣàánú àwọn lọ́dún 2026. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀ o nílùú Ìpèlè ẹ o, ní ìjọba àbílẹ̀ Ọ̀wọ̀ local government ní ìpínlẹ̀ Ondo, ó ní ìṣẹ̀lẹ̀ burúkú yìí ló ti ṣẹlẹ̀ o. Kódà gbogbo àwọn aráàlú tí wọ́n rí nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ní tó ṣẹlẹ̀ pé a eléyìí kọjá rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Bẹ́ẹ̀ bá gbọ́ gbogbo nǹkan bó ṣe ń dún gbàgbà gbùgbù. Kọmíṣánná ọlọ́pàá tìpínlẹ̀ Ondo, àwọn náà wọ́n fi ìṣẹ̀lẹ̀ yẹn wọ́n fìdí ẹ̀ múlẹ̀ o. Wọ́n ní nǹkan bíi aago 10 kù ṣẹ́jú díẹ̀, wọ́n ní nìròyìn ọ̀hún ló dọ́dọ̀ àwọn. Kíákíá làwọn sì ti pe gbogbo àwọn ẹ̀ka tó yẹ káwọn ó pè láàrin àwọn ọlọ́pàá wípé kí wọ́n gbabẹ̀ lọ. Wọ́n ní gbogbo àwọn adigbòlùjà, àwọn fìjìláńtẹ́, àwọn ọmọ ológun, gbogbo ẹ̀ làwọn sọ wípé kí wọ́n máa lọ síbẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ńgbà tí wọ́n fi dé ìlú Ìpele wípé àwọn kinní burúkú yìí wọ́n ti sọsẹ́ o. Gbogbo lé àwọn ọlọ́pàá, ìyẹn police station, wọ́n lò ní wọ́n ti sọ déérú, wọ́n sọ wọ́n dilẹ̀. Gbogbo mọ́tò tí ń bẹ ń bẹ̀ pátá ni wọ́n jó, gbogbo ọ̀kadà, gbogbo ẹ̀ ni wọ́n sọ náà sí. Wọ́n ní ṣùgbọ́n ní tó wá jọni lójú ni wípé àwọn gbọ́ oríṣiríṣi ìròyìn tó ń jáde káàkiri táwọn kan sọ wípé ilé ìjọsìn chọ́ọ̀chì ni wọ́n wá àtáàkì. Kọmíṣánná ọlọ́pàá, ìyẹn alàgbà Adébọ̀wálé Lawal, wọ́n sọ, wọ́n ní ẹ̀yin èèyàn, ẹ ṣọ́ra o, kì í ṣe ilé ìjọsìn ni wọ́n wá àtáàkì o. Wọ́n ní police station yẹn, divisional police station tí ń bẹ nílùú Ìpèlè gangan, wọ́n lò ní tágẹ́ẹ̀tì wọn wá. Wọ́n ní ṣùgbọ́n n tó dùn máwọn nú ni wípé kò sí èèyàn kankan tó pàdánù ẹ̀mí ẹ̀ nínú ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ yìí. Wọ́n ní ṣùgbọ́n ní bá a ti ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọmọ ológun ojú ilẹ̀, ojú òfurufú, àwọn ikọ̀ ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n ní gbogbo wọn làwọn ti ṣe kíni, làwọn ti kó lọ sí gbogbo ibẹ̀ yẹn báyìí wípé kí wọ́n máa ṣèwádìí, kódà kí wọ́n kán lugbó láti mọ gbogbo orú àwọn èèyàn, wípé káràlú kí wọ́n fọkàn balẹ̀ o. Gbogbo àwọn tí wọ́n wá ṣiṣẹ́ yẹn láti dojúkọ ilé ọlọ́pàá tí ó ń bẹ nílùú Ìpèlè, wọ́n ní gbogbo wọn lọ́wọ́ ó tẹ̀, wípé káràlú wípé kí wọ́n fọkàn balẹ̀ o. Ẹ̀yin èèyàn, ó lágbára o nílùú Ìpèlè. Fọ́nrán kan ń bẹ tí wọ́n fi sí tẹ́ẹ̀tì gbọ́ gbogbo àwọn aráàlú bí wọ́n ti ń sọ̀rọ̀. Ẹ̀yin èèyàn, kò pẹ́ kò pẹ́ yìí, bí ọjọ́ bíi mélòó kan làwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn nípínlẹ̀ Ondo ni wọ́n sì múròyìn gidi ta pé àwọn èsì òkọ́kú àwọn mú wọn o, tí wọ́n wá láti Sokoto, tí wọ́n ní 39 numbers òun làwọn mú. Ṣùgbọ́n bẹ́lẹ̀ tó ṣe wá ṣẹlẹ̀ tó tún di wípé police station ni wọ́n lọ jó, wọ́n sọ gbogbo bẹ̀yẹn dérú ni o. Gbogbo àwọn aráàlú tí wọ́n sọ̀rọ̀ gan, wọ́n ní pé àwọn ò gbọ́rú ẹ̀rí, gbùgbùgbù bíi bọ́ǹbù ní ṣe ń dún. Ṣùgbọ́n àwọn ọlọ́pàá ní dynamite ni wọ́n jù láti fi ba gbogbo àgọ́ ọlọ́pàá tí ń bẹ nílùú Ìpèlè ọ̀hún láti fi bàjẹ́. Ṣùgbọ́n ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá, ó ní kí gbogbo aráàlú kí wọ́n fọkàn balẹ̀, kí wọ́n calm down.
Wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀, gbogbo àwọn ọkọ̀ àwọn ọmọ ológun, èmi lọ̀tẹlẹ̀múyẹ́ ni o, èmi ti ní ti àwọn tactical team ni o, pé gbogbo ẹ̀ làwọn ti rán lọ sí gbogbo agbègbè yẹn, pé gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn páwọn ò mú wọn. Ẹ̀yin èèyàn, ṣé kì í ṣe wípé kí wọ́n lè wá ráàyè mọ́ sí àkọlù ní gbogbo agbègbè ibẹ̀ yẹn ni wọ́n ṣe kọ́kọ́ wá attack àgọ́ ọlọ́pàá? Ẹ mọ̀, èmi kàn ń rò bẹ́ẹ̀ ni o. Ṣé kì í ṣe pé wọ́n tún ní plan míì tó jù yẹn lọ, wípé wọ́n mọ̀ pé àwọn tó lè dá wọn dúró làwọn ọlọ́pàá, wọ́n kọ́kọ́ wá attack ibẹ̀, àbó ní nǹkan míì tó ń ṣẹlẹ̀ láàrin ibẹ̀ yẹn tí wọ́n fi kọ́kọ́ wá attack àwọn ọlọ́pàá? Kò yé wa. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nìyẹn nínú ọdún tuntun. Àwọn aráàlú Ìpele, ẹ̀yin ń sọdún, àwọn ò lè sọdún o, inú igbó lọ́pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n sì mọ́jú. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn, ẹ bá wa share ẹ̀. Lágbára Ọlọ́run, ọdún 2025 yìí, ojú wa ò ní rí bí ibi ò sì ní kàn wá láṣẹ Èdùmàrè. Gbogbo àwọn aráàlú yẹn náà, a bá wọn kẹ́dùn. Lágbára Ọlọ́run, ààbò Ọlọ́run yóò mọ̀ dájú lórí gbogbo wa. Ẹ̀ńbáṣe ló ń balẹ̀ Yorùbá jẹ́, Ọlọ́run Olódùmarè yóò bá tẹ gbogbo wọn rì. Ẹ wo, èmi ní ká fi tó yín létí ni gẹ́gẹ́ bí ìlérí wa wípé àníjẹ́ kétí yín ó di sí gbogbo nǹkan tó bá ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa. Ẹ ṣeun tẹ̀ ń wò wá.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ìyọnú, ìparẹ́ ìyọnú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí, nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.